Ẹ ǹlẹ́ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Mo fẹ́ kọ́ wa ní ọgbọ́n kan. Wọ́n ń pè ní wárápá. Àwọn onígẹ̀ẹ́sì a máa pè ní epilepsy. Wárápá ayé fi ṣe ni. Wárápá èèyàn alárùn rẹ̀ la láti bí làákàyè àti nǹkan míì. Wárápá máa ń fi ni ṣẹ̀sín ni. A máa gbaṣọ lára gbajúmọ̀. Bẹ́ẹ̀ ni, ọyẹ́ ẹ mú gègé yín ẹ kọ nǹkan ẹ̀. Ẹ gbọ́, ẹ mú gègé yín kẹ́ kọ́. Wọ́n ń pe kíní kan ní lẹ́wù ọ̀pẹ. Lẹ́wù ọ̀pẹ. Lẹ́wù ọ̀pẹ yìí, ara igi ọ̀pẹ ní wà lókè lókè. Í lẹ̀ mọ́ igi ọ̀pẹ lókè ni. À á ṣí báyìí ni. Ọ̀tá inú ìrókò. Ọ̀tá kí ni mo pè é? Ọ̀tá inú ìrókò. Imí ọjọ́. Ẹ lọ mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Ẹni kó máa fomi lò ó láàárọ̀, lálẹ́. Pàápàá jùlọ ìgbà tó bá mú ẹni náà tí a bá lò ó fún, yó pọ̀ o. Agbára Ọlọ́run yó pọ̀. Ẹjọ́ pọ̀ sínú kòtò ni. Ṣẹ gbọ́, kẹ wá wa yẹ̀pẹ̀ dí. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, àbọ̀gbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀? +2348032983298, +2348133155111. Àyè béèrè ò sí fún anybody o. Wọ́n tó bá máa béèrè béèrè, wàá join private group ni. 10,000 ni wọ́n fi ń join rẹ̀. Tó o bá ti lágbára rẹ̀, yá dúró jẹ́jẹ́ rẹ̀. Ìbéèrè nípa àkọsẹ̀jayé ẹni àbí ìtọ́jú ara ẹni lánàá ewé àti egbò, ẹ kàn sí wa. Owó ní ọ̀nà yín. Á dára fún wa o, yọ́ yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ́ o. Bí iṣẹ́ yìí bá dọ́dọ̀ rẹ tó fẹ́ kó jẹ́ fún ọ, ó kéré tán èèyàn 10 kó pín kó dọ́dọ̀ rẹ̀. Àbí kẹ́ send ẹ̀ sínú àwọn group bí tẹ́ bá wà, wọ́n ṣàdúrà fún yín. Tó, ẹ mú nọ́mbà yìí ọ̀dọ̀ lẹ́ẹ̀kan sí. +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin, +22954651928, +22954651928. Ẹ gbà kan sí +22954651929, +22954651929. Yẹ́ yẹ wá kò ní yẹ̀ ẹ́ lẹ́. N ta fẹ́ lẹ́lẹ́dùá ṣe, ìta fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa. Ire o, ire kàbí.